Ojúmọ́ re o, ojúmọ́ re. Ìbà f'Elédùmarè o, ọba ọlọ́jọ́ ìní, ọba lórí ayé gbogbo, ọba tí ò sóhun tí ò lè ṣe àfọhun tí ò bá fẹ́ ṣe, kábíyèsí rẹ o. Ìbà fẹ́yìn bàbá, ìbà fẹ́yìn yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Kò ní sú yín, kò ní rẹ̀ yín, ọ̀já tẹ̀ ń lò ó fi pọnmọ, kò ní gbaná lójijì mọ́ yín lára o. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ rí topic tí mo lò lénìí, topic yẹn ní Ta lọ́lọ́run supposed to have been out before now, but àṣìṣe díẹ̀ àwọn lọ́ọ̀yà wa àti àbòsí àwọn Yorùbá kankan òun ló jẹ́ kó ṣì wà ń bẹ̀. That is just the bloody truth. That is just the bloody truth, because ẹnìkan ò kàn lè sọ everybody di fool for long. Tó bá yá, ojú everybody máa là. Ẹ kàn lè sọ everybody di fool now. Ṣó ní oògùn tẹ́ ń lò, tẹ́ ń fẹ́ sáfẹ́fẹ́ pé kí àwọn ọmọ Yorùbá máa di ọ̀dẹ̀? Tẹ́ bá ti sọ̀rọ̀, kọ́ má lè ronú, kọ́ má ní second thought. Ọ̀rọ̀ tẹ́ bá ti sọ kọ́ dẹ̀ máa ṣe. Ṣó ní nǹkan tẹ́ ń lò ní kíní yẹn? Ọlọ́run máa bàjẹ́ o. Ọlọ́run dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ látòrí wa. Ẹ kàn jókòó síbì kan, ẹ create vacuum, ẹ wá paint ẹ̀ fáwọn èèyàn láti máa torí ẹ̀ sáré kiri. At the end run, àwọn èèyàn náwó, wọ́n á nọ́ra, wọ́n á sáré sọ́tún, wọ́n á sáré sósì, ẹlòmíà farapa, ẹlòmíà kú. At the end run, ẹ wá close matter yẹn, ẹ tún bẹ̀rẹ̀ mí. Why tí ẹ fi jẹ́ kó rí báyìí nílẹ̀ Yorùbá? Ẹ lọ wò látòrí àwọn ajìjàngbara tó bẹ̀rẹ̀. Ajìjàngbara ò bẹ̀rẹ̀ lórí Yorùbá Nation. Àwọn tó ń jẹ́ Yorùbá Nation gangan tó bẹ̀rẹ̀ ìrìnàjò Yorùbá, Yorùbá Kingdom, ẹ lọ wo gbogbo àwọn tó jìyà láti gba ìlú, wọ́n máa ń padà pa wọ́n ni. Àwọn ará ìlú yẹn náà ló máa ń padà pa wọ́n. Ìtí ò bá ti ní ọgbọ́n, ìtí Ọlọ́run ò bá ti ṣàánú kó mọ nǹkan tó ń ṣe, àwọn ará ìlú tó jà fún yẹn náà ló máa ń padà pa wọ́n. Àwọn ló máa ń padà frustrate ẹlòmíì to death tó bá tiẹ̀ fọwọ́ ara wọn pa. Ní gbogbo ilẹ̀ Yorùbá ló ti rí bẹ́ẹ̀. Ẹ lọ farabalẹ̀ kẹ́ wò ó. Ló fi jẹ́ pé ìwọ tó bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, lórí nǹkan tá à ń fà lọ́wọ́ yìí, wàá mọ ibi tó fẹ́ dúró sí. Tó bá ti pẹ́ téèyàn ti ń jalè, tó bá ti pẹ́ téèyàn ti ń purọ́, tó bá ti pẹ́ téèyàn ti ń hùwà ìkà, téèyàn bá ti ń ṣàbòsí, tó bá yá, Ọlọ́run Elédùmarè, àwọn alálẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ẹnìyẹn fúnra wọn. Tó bá ti pẹ́, nǹkan kékeré kan ló máa lọ face tó máa yẹ̀yẹ́ ẹ. Wàá bìlì pé eléyìí máa kàn mú, máa jù sódò, máa kàn mú, máa sọ sẹ́nu, máa jẹ́. Wàá dẹ̀ rí pé alágbára tó lòun fẹ́ ya sópa ìyá àjẹ́, ó máa ń padà yàgbẹ́ sára. Ẹ lọ túdìí ọ̀rọ̀ tí mo sọ yẹn. Alágbára tó lòun fẹ́ ya sópa ìyá àjẹ́, ó máa ń padà yàgbẹ́ sára. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa yá ọ̀rọ̀ lò. Lẹ́yìn gbogbo awuyewuye, lẹ́yìn gbogbo eré tá a sá, mo sọ fún yín, mo ní mo wà nílùú Ìlọrin. Ẹ dẹ̀ mọ̀ pé mi àti àwọn aráàlú Ìlọrin a kì í ṣọ̀rẹ́, àmọ́ra rí. Ṣùgbọ́n torí ọ̀rọ̀ ta lọ lọ́hùn, Ọlọ́run ṣe wá lọ́rẹ̀ẹ́ tipátipá, adọ̀rẹ́ àtiwí. Kí lẹ́nu ìfẹ́ wá ṣe wá lọ́rẹ̀ẹ́ náà? Tọ́lọ́run kì í ṣe oníjà àgídíjàgan. Ohun tó fà náà ni pé à ń fọ́lù àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́nu àwọn kan tí wọ́n sọ fún wa nípa Yorùbá. Wọ́n ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe. That's why tí wọ́n fi ta history wa dànù, kọ́ lè máa kọ́ máa ṣe àmúlẹ̀ fún wa, káwa náà máa sáré tẹ̀lé. Ṣùgbọ́n ẹni tọ́lọ́ bá ń tàn mọ́lẹ̀ fún kò ní já sí kòtò bó tilẹ̀ òun kórí. Ẹ fẹ́ máa pa àwọn alágbára yín. Ká tiẹ̀ sọ pé àwọn tó ti wá tó ti lọ, ọ̀tọ̀ ní tàwọn yẹn. Ká gbà pé ayé dúdú ń gbà yẹn, ká gbà pé ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀dájú ni wọ́n, ìran rúmọlẹ̀ ni wọ́n. Àwa tá a ti wá jẹ́ ìran ènìyàn, àwa tá a ti wá jẹ́ ìran kejì, ìran kẹta, ìran kẹrin, kí ló dé tí àwa náà tá ò fi yàtọ̀ sí wọn? Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá dé ìlú àwọn Haúsá, tẹ́ bá dé àárín àwọn Fúlàní, tẹ́ bá dé àárín àwọn Ìgbò, ẹ máa rí bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú àwọn ọba wọn, àwọn aṣíwájú wọn. Yàtọ̀ sáà ọba gan, aṣíwájú wọn, wọ́n máa ń gbà fún tán ni. Àwọn náà ní grudges, but wọ́n máa ń gbà fún tán ni. Ẹ jẹ́ ká wo ti ìgbésẹ̀ kan táwọn Yorùbá tá a gbé lẹ́nujọ́ mẹ́ta yìí. Àwa kan gbà fún Ìgbòho.
Dé stage kan, because àwa ò lè ṣẹ̀ṣẹ̀ lọ tò. We are organisation that they were registered even before the movement, but a gbà fún wọn débì kan, àwọn nìkan kọ́ la gbà fún débì kan, a gbà fún àwọn kan débì kan. Ṣùgbọ́n along the line, àwọn tá à ń wí, wọ́n tún gbèrú láàrin wa, wọ́n tún da gbogbo ẹ̀rú. Why tó fi rí bẹ́ẹ̀ yẹn fún ọmọ Yorùbá náà? Why? Ẹ wo gbogbo eré ta lọ sá ní Ìlọrin lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo sọ fún wa, mo ní aṣọ kan ló wà lọ́rùn mi, 100,000 péré ni mo mú kún lé. Mo padà fẹ́ lọ máa bá àwọn àfa àríbidé sí, mo fẹ́ lọ máa bá àwọn àfa sàkámà. Ó kù díẹ̀ kí n lọ máa bá wọn pé ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó mọ́tò, mo fẹ́ padà sílé, 100,000 ti tán. Ẹni mẹ́rin ni mo kó dání fún logistics. Ọlọ́run kan ní kí n pe àwọn ìyá mi kan ní abroad lamẹ́ríkà ni. Mi ò mọ bó ṣe, mi ò lẹ́bùn máa béèrè owó lórí social media. Gbà mí lẹ́yìn kí n tọ́ṣẹ́, kí n tọ̀ òru àánú, kí n ta tùràrí aṣínà, kí n ta dábì padà, rọ́bì padà, kí n ta àgúnmu jẹ̀dí, àgúnmu tó ń kí ọ infection, àgúnmu tó ń kí ọ indigestion. Lẹ́yìn pé kí n ta yẹn, kò síbi tí mo fi ń rówó. Ìmí gan màá tún ti parí iṣẹ́ àti send ẹ̀, á tún di ogun. Gbàtí bá ti ná gbogbo owó tí mo fi raṣẹ́, tí mo ṣáàjì, tí mo bá ti ná tán lórí product, àti lọ send ẹ̀ 50,000, 47,000, á di problem. Àwọn yẹn máa wò mí bí ẹni pé mo ti jà wọ́n lólè. Mi ò ní wò yẹn, màá tún gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, àá tún tẹkọ̀ létí, àá tún lọ títí tí ẹ́ńjìn ọkọ̀ fi nọ́ọ̀kì bí eré bí àwàdà. Ààrẹ nìkan kan ṣé yẹn gan ò tó pé kéèyàn tiẹ̀ lọ gba owó báwọn kan ṣe ń gbà, bẹ́yìn kan ṣe ń gbà. Ṣùgbọ́n kí la máa sọ lọ́jọ́ kẹyìn? O lè kọ́lé, o lè lówó, o lè ra mọ́tò, o lè ní gbogbo nǹkan tí gbogbo ẹgbẹ́ ẹni láyé. Ṣùgbọ́n ṣá, ǹjọ́ mọ̀ pé ayé kan kọ́ ló wà, ayé míì tún wà lẹ́yìn ayé. Ọ̀pọ̀lọpọ̀ lísàbí gbogbo àkàrà tẹ́yìn rò pé ẹ̀yin ti pa, àwọn Ṣọ̀ún Ògúnmọ́lá tẹ́yìn rò pé ẹ̀yin ti fi ọ̀tẹ̀ pa, àwọn bàbá Awólọ́wọ̀ tẹ́yìn rò pé ẹ̀yin ti fi ọ̀tẹ̀ pa, àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá tẹ́yìn rò pé ẹ̀yin ti fi ọ̀tẹ̀ pa, wọ́n ti padà wọlé wá mọ́ yín lára, wọ́n ti wá jayé, wọ́n ti wá ṣe bí ọba. Ẹ ò kàn mọ̀ nítorí pé iye yín ò sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn ọmọ kéékèèké tẹ̀ ń wò tí wọ́n rógolò láàrin yín, tẹ́yìn ò dẹ̀ rógolò tẹ́ padà ṣẹrú fún. Ọ̀rọ̀ ò tí ì débi yàrá ìdìdí lọ síbẹ̀. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde láàárọ̀ yìí gangan? Lẹ́yìn tá a ti lọ, àwọn àfáà tó le tó le tó le tó le tó le, tó jẹ́ pé èèyàn kan lè kùrù gírí bá wọn, téèyàn bá rìn bí ó ṣe yẹ kó rìn lọ́dọ̀ wọn gan, ó máa fara kó nǹkan. Àwọn àfáà tá a ti lọ yọjú sí láì gba wọn náírà lọ́wọ́ yín, láláì ṣe studio, kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń pè oríṣiríṣi group. Lẹ́yìn group bàbá Wúrẹ́là tí mi ò dẹ̀ kí ń sọ̀rọ̀ ńbẹ̀ mọ́, torí pé mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ gbọ́ tèmi ńbẹ̀. Lẹ́yìn group wọn tí mo wà, bàbá Wúrẹ́là, bàbá tí ẹ sọ pé ó sọ pé ẹ tẹnìkan bá ti ṣe àṣẹṣe, tó bá ti sú ìṣẹ̀ṣe, tó bá ti pè ìṣẹ̀ṣe lẹ́jọ́ pẹ́rẹ́, tó bá ti lè dípọ̀ pé ó wọ kóòtù lásán, ah, ó parí o. Lẹ́yìn group bàbá yẹn tí mo ti sọ pé àfi ká bẹ̀ta lọ́lọ́run, tí mo dẹ̀ ṣe record ẹ̀ jáde láì béèrè ₦1 lọ́wọ́ anybody. A dẹ̀ dé ọ̀dọ̀ àwọn àfáà yẹn, wọ́n fojú àánú wò wá, wọ́n fojú ire wò wá. Àwọn míì ni wọ́n ń yẹn, wọ́n ń yin family àwọn ní stray bullet tí ń bá lọ. Àwọn ẹlòmíì ní àwọn á fi nǹkan sílẹ̀, àwọn àfáà yẹn ò ṣe kàn wọn, tó bá bọ̀ wọ́n lọ́wọ́ lásán, ó ti gbé nǹkan, wọ́n máa ń domi sọ́dọ̀ ni. Gbogbo wọn la dọ́dọ̀ wọn. Àwọn míì tún tọ́jú àwọn tó kù díẹ̀ káàtó fún wọn, tún ní àgbàlá tó ti ń tọ́jú wọn. Mélòó lẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Àgbàlá ọmọ Yorùbá mélòó la lè délé ní ká bá bí tó ti ń tọ́jú àwọn tó kù díẹ̀ káàtó fún láì pariwo sórí social media? Why ta fi máa ń intrude sínú ayé aláyé? Why ta fi máa ń da ayé aláyé rú lórí pé a fẹ́ ṣé ẹ fẹ́ jẹun ní àbí kí la fẹ́ pè? Torí pé most of you gan, ẹ ti rówó travel already. Kí ni problem yín? Àáfàá Lágbàjì tó jẹ́ pé mo tiẹ̀ ti ṣe mistake fẹ́ kọlù torí ọ̀rọ̀ bàbá Chief Imam tí wọ́n ta sí ìgbà kan, tí mo lè ti bẹ̀ wọ́n kọ́ má bínú. Àáfàá yẹn tún jáde, wọ́n tún kọrin, wọ́n ní kò sẹ́ni tí ò lè ṣì jẹ́, wọ́n ní kò sẹ́ni tí ò lè ṣì wí, wọ́n ní kò sẹ́ni tí ò lè ṣì sọ, àyàfi ẹni Ọlọ́run bá fi ìṣọ́ ẹ̀ṣọ́ o, ṣe bóun náà ló lè káyé já. Bàbá yẹn tún wá, ó tún compose orin, ó tún dárò fún Ta lọ́lọ́run, lẹ́ni tó sọ pé òun ti ń ready, òun ti ń warm up láti pè lẹ́jọ́. Ṣé ẹ rò wípé ẹnu la fi ṣe gbogbo nǹkan tá a ṣe ni? Àfa Sàkámà, wọn á wò mí báyìí, wọn á ní àpótí ẹ̀rí ń bolẹ̀ tún gbà débi. Mi ò béèrè owó tẹ́ lọ́wọ́ anybody.
Èmi ò kí ń ṣe family Ta lọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tí ò lè wọ Ìlọrin lẹ́ni, ìwà yín ni, ìwà yín ni ò jẹ́ kẹ́ tó bẹ́ẹ̀ láti wọ Ìlọrin. Ọ̀rọ̀ ẹnu yín ni ò jẹ́ kẹ́ tó bẹ́ẹ̀ láti wọ Ìlọrin. Àìbìkítà, àìkíyèsára yín ni ò jẹ́ kẹ́ tó bẹ́ẹ̀ láti wọ Ìlọrin. Ìwà èmi ni, èmi ni, èmi ni, èmi ni, kárí mi, kárí mi, kárí mi, kò sẹ́ni tó tó mi, kò sẹ́ni tó dàbí tèmi, èmi lálágbára, èmi ni ọba, èmi ni ìjòyè, èmi lọ́mọ ọ̀ràn bákan. Òun ni ò jẹ́ kí most of you lè wọ Ìlọrin. Ìlọrin kì í ṣe ìlú àbùkù. Ìwà tẹ́ ẹ wù òun ni ò jẹ́ kẹ́ ẹ tó wọ̀ lọrin. Tẹ́ wá sọ pé Ìlọrin ò ṣe é wọ̀. Kò síbi tí mo wọ̀ títí kan nú igbó tó lọ fi mí pamọ́ sí pé ó yá o, àpótí ẹ̀rí ẹjí tán báyìí, ẹgbà kóòtù lọ, kẹ́ lọ dúró fọ́rọ̀ ẹ̀yìn, kẹ́ lè bẹ àwọn àfáà, kẹ́ lè padà sílé. Tí n bá ní mo máa gbanú gbó méjì kí n tó ka oríta mẹ́ta báyìí, mo máa kó sọ́wọ́ àwọn àfáà yẹn ni. Àfáà pọ̀ ńbẹ̀, wọ́n ní planning fáwọn àfáà wọn, wọ́n ní tutelage, wọ́n ní tutorship, wọ́n ní orientator lóríṣiríṣi tí wọ́n fún àwọn èèyàn wọn. Àwa tíyàn bá tiẹ̀ fẹ́ báyàn jà, wàá wo ẹni tó fẹ́ bá jà, wàá wò síra ẹ̀. Ìwọ tó jẹ́ pé o ní fámìlì, o lágbolé nínú ilẹ̀ Yorùbá, ẹ̀ lágbolé tó ló ń jà fúnlẹ̀ Yorùbá. Ìwọ tó mọ oríkì ilé yín mọ́ tó ló ń jà fúnlẹ̀ Yorùbá. Ìwọ tó jẹ́ pé o ti dágbolé, ó tọ́dún mẹ́rin, ó tọ́dún 10, ó ló ń jà fúnlẹ̀ Yorùbá. Báwo ló ṣe fẹ́ mọ ẹ̀tọ́ ẹ̀? Ṣé o mọ ìwọ tó jẹ́ pé o mọ odù tó bí ìdílé yín, o mọ odù tó bí ẹbí yín, o mọ ìwọ ẹ bó ṣe wà yẹn, ó ló ń jà fúnlẹ̀ Yorùbá? Torí àti wá ń wọnú gbó káàkiri, torí ẹ ti ń rí pé inú gbó là ń wọ̀ káàkiri, ẹ ti rò pa àníyè nínú. Ẹ fẹ́ máa tẹ̀ wá gìràgìrà, ẹ fẹ́ máa sọ pé who are these ones? Ẹ dẹ̀ mọ̀ pé ogun wà níbodè. A tún gbàdúrà wípé kógun má pa ẹni tí ò yẹ kó pa, ká múra bó ṣe yẹ ká múra. À ń ṣiṣẹ́ lórí security, à ń sá kiri. Ẹ̀yin kan ẹ̀kàn déédéé jùkò, ẹ̀kàn déédéé jùkò, ẹ̀kàn déédéé jùkò látòkè. Lẹ́yìn tí àwọn ènìyàn ti wọlé, tí wọ́n ti sọ wípé òkè a máa àfi ká dáríjì Ta lọ́lọ́run níbi tí ẹ̀yin pípù ìtẹ́ lálàṣẹ́dé ẹgbọ́n kọ́ pariwo orúkọ mi ni. Èwo ni pé àwa la dáwó lọ́yà? Èwo ni pé àwa la dáwó kóòtù? Èwo ni pé àwa la pe lọ́yà? Díàfọ̀ ẹjọ́ gbọ́dọ̀ continue.
Wọ́n ṣe nífẹ̀ẹ́ sí náà.
Ok, àwọn ọ̀rọ̀ tó wá yọjú tán nìyẹn. Ibi tá a bá ọ̀rọ̀ dé, mi ò kúkú mọ bẹ ṣe ń pe lọ́ọ̀yà yín, mi mọ bẹ ṣe ń dáwó yín, mi mọ bẹ ṣe ń pín owó yín, mi mọ bẹ ṣe ń rìnrìn àjò yín. But ọkùnrin yìí ó jẹ́ ọmọ Yorùbá, ó dẹ̀ ti make a name, ó ti ní influence tí Yorùbá need. Most of you ẹ̀ ń pariwo ẹ̀ ní model, most of you ẹ̀ ń lè fẹ́ kọ́lé, ẹ̀ ní foundation. Most of you are just fortunate because of social media. Almost every one of us are fortunate because of social media, but there are some people that use their own positively and there are some people that use their own negatively. Ayé wà lẹ́yìn tá a bá wáyé o. Mr. Fa Ọjọ́ Ọláwálé, Òjó Ọláwálé, Àgbẹ̀kọ̀yà, ilẹ̀ àgbèwá, Tàfádéoyè. Kí ló dé tá a fi rí báyìí? Ẹ wo Lísàbí Agbègbè Àkàlà, báwo ló ṣe padà kú? Ẹ wo Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, báwo ló ṣe padà kú? Ká má tiẹ̀ wá lọ sí gbogbo àwọn yẹn, ẹ jẹ́ ká wo ti àwọn bàbá Awólọ́wọ̀, ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe kú. Òrónà, thank you sir. Tọ́ ló ń fẹ́ ẹkùn jagun bí ẹbọra amẹ́kùn lóye á fi jagun. Àwọn Yorùbá náà ló padà pa. Ẹ ṣe jàre. Yorùbá náà ni kọ́ṣà lè sọpá wa ni, kọ́ lè sọpá wa ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo pé àwọn ni agbẹ́sìngà àgbáyé, thank you sir. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo pé àwọn ni, wọn ò ní nǹkan kan. Àwọn tẹ̀rọ pé wọn ò ní nǹkan wọn pé máa wọlé ẹ̀kan máa pa lọ́wọ́ kan yìí, nǹkan tó kó sílé ìlọ́po márùn-ún ìtẹ́lẹ̀ ìtẹ́gbójúlé ní tẹ̀bámọ̀ kẹ́ máa gbọ́ báyìí.
Àbí mẹ́wàá.
Ṣé ẹnìkan ṣó lè jà? Ọlọ́gbọ́n kan ṣoṣo lè jà bí ọ̀lẹ lọ́nà igba ni. Bàbá yẹn tún jáde lẹ́ni tá a rò pé yes, òun ni next problem fún bọ̀bọ́ yìí.
Wọ́n tún kọrin, wọ́n tún dá wákà pé àwọn ti forgive bọ̀bọ̀ yìí, gbogbo àgbáyé ti forgive ẹ̀, case ti close, ẹjọ́ ti parí tán. Ẹ sọ fún mi, ẹ sọ fún anybody, ẹ ò jẹ́ kí anybody gbọ́. Ẹ tún ṣẹ̀ṣẹ̀ wá gba high court lọ. High court tẹ lọ yẹn, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, but ẹ̀yin náà àfojú ara yín rí high court tẹ lọ yẹn, nǹkan tó máa bí. Ẹ rí pé high court yẹn kò lórí. Ó lè jẹ́ high court káwọn competent people wà ń bẹ̀ o, but lórí ẹjọ́ tẹ gbé lọ yìí, kò lórí mọ́, torí pé ọ̀run ti ṣẹ́ orí ẹ̀. Ẹ rí bí Ta lọ́lọ́run ṣe kú ni? Ṣé ẹ rí bí Ta lọ́lọ́run ṣe kú ni? Ah, Yorùbá, torí nǹkan tẹ fẹ́ jẹ, torí nǹkan tẹ fẹ́ jẹ, ẹ burú gan o, ẹ burú gan o. Ah, ẹnìkan sọ láàrin yín, ó ní ṣé mo dé cell, ṣé mo dé prison ibi tó wà? Mo dẹ̀ débẹ̀. Ọ̀sán kò pé ọ̀sẹ̀ kan ni mo lọ síbẹ̀. Mo dẹ̀ bẹ Ọlọ́run, Ọlọ́run jọ fún mi lọ, kí n dẹ̀ kó dẹ̀ fún mi bọ̀. Ọlọ́run dẹ̀ ṣe. Mo rí Ta lọ́lọ́run tó dọ̀bálẹ̀, ó ń dọ̀bálẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan fún gbogbo àtàwa ni. Ẹ̀mí yẹn sọ pé máì tí ó ti repent, ó ti calm down. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ni tó pé, kò sí ẹnìkan tó pé. Forget it. Bẹ́ẹ̀ ṣe máa sọ fẹ́ni tó ṣe mistake ní kẹ́ wá, ó ti ṣe mistake lóòótọ́, òun ṣiṣẹ́ gidi, òun ṣiṣẹ́ takuntakun, ògo ẹ ti hàn, wọ́n ti rí ẹ. Báwo ló ṣe fẹ́ maintain ẹ̀? Kí ló fẹ́ present fáwọn ọmọ Yorùbá? Kì í ṣe jàgídíjàgan, kì í ṣe ká máa bú ọba, máa bú jòyè, máa bú èbú, ìyẹn kọ́ ló fẹ́ present. Kì í ṣe ká máa sọ pé àwọn tó ti wárí, àwọn tó ṣáájú, àwọn tá a bá ń bẹ̀, wọn ò mọ̀ ṣe, à ń tẹ̀ wọ́n mọ́lẹ̀, ìyẹn kọ́ ló fẹ́ present. Gbé content kalẹ̀ káwọn ọmọ Yorùbá mọ̀ yìí pé yes, Yorùbá àti ní ètò. Most of the people, ẹ jọ̀ọ́, ẹ má sì pè nọ́mbà mi sí, ẹ já ṣe tán. Most of the people tí wọ́n rí case yẹn pé case yìí ó ti dead pẹ̀lú gbogbo ìgbésẹ̀ táwọn èèyàn yìí gbé yìí, ẹ wá bà hope wọn jẹ́. Ẹ tún wá gba high court lọ wípé ní magistrate court yẹn o, magistrate court yẹn o, bó ṣe ń ṣẹjọ́ yẹn kò tẹ́yín lọ́rùn, ẹ̀yin fẹ́ gbé ẹjọ́ míì jáde ní magistrate court. Wọ́n tún wá ń béèrè lọ́wọ́ bàbá tó jẹ́ lọ́ọ̀yà yẹn wípé magistrate court tí wọ́n lọ yìí, ìwọ tó sọ̀rọ̀ yẹn pé ọ̀gá kíní yẹn, ògo ṣe kíní kan yẹn, ògo á dẹ̀ padà tán lára ẹ̀ náà ni. Jẹ́ kí n screenshot yẹ. A máa tọ́ nǹkan lágbẹ́ lómi ṣe pé láàrin yín. Ibẹ̀ ò tí ì dàgbà ni. Tílẹ̀ Yorùbá bá ń tòrò, àwọn ọmọ àlè ò tí ì dàgbà ni, àwọn ìran kíran. Flag Ọlọ́run ò fún yín ṣe. Àlọ́ ò fẹ́ kí nǹkan rójú, wọn ò fẹ́ kí nǹkan tò. Àwọn èèyàn kéèyàn wọ́n pọ̀ tó ń wò, ṣùgbọ́n ojú tó ń wò wá ojú tó ń ṣọ́ wa ojú tó ń wò wá lọ, ìyẹn lẹ́yìn ò mọ̀. Ẹ wá lọ sẹ́pẹ́ lọ sí high court, ẹni tó ń jà, ẹni tẹ gbé tẹ pàtẹ́lé lórí tẹ fi ń ṣe business, ó lóun ò jà mọ́. Ẹ ṣe business mi, ẹ run idea mi, ẹ run concept mi. Lọ́nà ni kó jẹ́ pé ẹ̀yin kan máa kóyàn láyà sókè lórí social media ni. Ibi tí ogun wà, àwọn farms, àwọn communities ẹ tó yẹ kẹ́ secure against àwọn Boko Haram, ẹ ṣe yẹn. Ẹsẹ̀ ń dùn mí, ẹ̀yìn ń dùn mí, lágbájá ṣe ẹ̀yin tẹ́ ẹ̀ níran lẹ́pọ̀ jù. Mi ò kúkú dárúkọ èèyàn bọ̀, tó bá ti mọ̀ pé ò níran, wàá ta sí mi. Ẹlòmíì tó dẹ̀ ń pariwo yìí kò lè wọ̀lú. Ìwọ̀nba fẹ́ sọ pé àwọn ò ṣe nǹkan kan, ìwọ̀nba tá a gbé dání yìí, tó bá jẹ́ pé ẹlòmíì gbé àfò ẹ̀ dání nínú ìlú ni, kò ní lè rìn nígboro mọ́.
Níbi tí ò sí ọpọlọ lórí ẹlòmíì dé, níbi pé kéèyàn sọ̀rọ̀ àlùfànṣá, kéèyàn tẹsẹ̀ bọ̀ bí tó yẹ kó tẹsẹ̀ bọ̀. Ẹ wo lọ́ọ̀yà Olóbì, as for me, I am calling you out. You are doing well. I don't want fake friends. You are doing well, lọ́ọ̀yà Olóbì. Please pursue that case. God will take it for you. God will win that case for you. Ọlọ́run á dúró tì yín. Ẹ rí àwa o, ẹ lè má tún rí wa o, ẹ̀yin ẹ máa báṣẹ́ yẹn lọ. Ọlọ́run á dúró tì yín tó rọ́nà pọ̀. Ẹ kàn ń mọ̀ ọmọ fi nǹkan tí ò tó nǹkan ẹ fi ń da àwọn ọmọ Yorùbá láàmú. Ẹ wá máa ṣe group group ẹgbẹ́ káàkiri. Àwọn ọmọ Yorùbá gidi tó fẹ́ ní nǹkan ṣe, ẹ máa discourage wọn. Ọ̀rọ̀ tó yẹ ká kàn ra sọ ká parí ẹ̀, ìyẹn lẹ́ máa gun apá sí. Bàbá oní bàbá ò jẹun, ó tún gbàwẹ̀, ó wà nínú program, ó ṣubú lórí social media, ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ yẹn náà di fídíò. Àwọn kan ní kó ṣàlógbé ṣubú, àwọn kan ní alálẹ̀ oríta lọ́nà ló mu, oríta lọ́nà tí ò mú láàrin ọ̀sẹ̀ kan, láàrin ọ̀sẹ̀ 2, láàrin oṣù kan, láàrin oṣù 2. Kí là ń we are just fooling ourselves. Lọ́yà Olóbì, wọ́n máa fẹ́ sàsíyín, wọ́n máa fẹ́ ṣe oríṣiríṣi pé kẹ́ lè ṣe mistake, torí ẹni agbójú okùn lè ń gbà míì, ó lè má jọ ẹni agba. But ẹ̀yin má wò yẹn, ẹ̀yin jíṣẹ́ yín bẹ́lẹ̀ Èdùmàrè bá ṣe rán yín. Bí ilẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú, òun làwa ń wá. Kì í ṣe bẹ́ẹ̀ ṣe máa bàjẹ́ pẹ̀lú ogun ẹ̀sìn. Tẹ́ wá fẹ́ jagun ẹ̀sìn, wọ́n jagun ẹ̀sìn lọ́wọ́ ní Palestine, ẹ máa lọ bẹ̀. Tẹ́ wá fẹ́ jagun ẹ̀sìn, wọ́n jagun ẹ̀sìn lọ́wọ́ ní Jerusalem, ẹ máa lọ bẹ̀. Ilẹ̀ Yorùbá, àwa fẹ́ sinmi, a fẹ́ àlàáfíà ń bẹ. Ẹni tí ò bá nílè bá wa ṣe, kó má bá wa ṣe. A ti sọ severally, ilẹ̀ Yorùbá, àwa la léwé, àwa la légbò, àwa la ní àṣà, àwa la ní ìṣẹ̀ṣe tọ́pọ̀lọpọ̀ mi ò ní nílùú wọn. But àwọn tá a ní wọn ní nǹkan tá a ní, wọ́n dẹ̀ ń gbé ẹ̀sìn tiwọn, wọ́n wá tà láàrin wa, wọ́n dẹ̀ ń tà, wọ́n dẹ̀ ń tóbi. Àwa táwa wá sọ pé a ní ṣẹ̀ṣe, alẹ́sìn, a ní àṣà, a ní gbogbo nǹkan, alóògùn, alágbára, àwa ò lè gbé ẹ̀sìn tiwa. Àwa ò ní missionary. Missionary wo ló ń gbé ìṣẹ̀ṣe káàkiri? Ẹjá sòótọ́ fúnra wa lẹ́yìn ká búra wa. Missionary wo ló ń gbé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe káàkiri, ló ń gbé school ìṣẹ̀ṣe káàkiri, ló ń gbé nursery, primary, kindergarten, higher institution, secondary school ìṣẹ̀ṣe káàkiri, tó ń gbé kiri àgbáyé, tí wọ́n lọ ń build ẹ̀? Bá ṣe ń yin Elédùmarè rèé, bá ṣe ń sin Ọlọ́run pẹ̀lú ọkàn mímọ́ rèé, bí a ṣe ń sá fún nǹkan tí ò dáa rèé. Ọ̀tọ̀ làwọn ẹlẹ́bọ o, ọ̀tọ̀ lẹ́yìn tẹ́jọ́ lóòṣà o, ọ̀tọ̀ lẹ́yìn tí oríṣi lápọ̀dá wálé ayé o. Ìdílé yín báyìí ló ń ṣe o, ọ̀n lóògùn nídìílé ti yín o, wọ́n ń jáwé, wọ́n ń jágbó o, ọkàn máa ń porúkọ Ọlọ́run nú afẹ́fẹ́ ni ó dẹ̀ ń dáhùn. Mélòó ni Yorùbá ti ní? Adẹ̀ láwa ní bàbá aláwa lọ àgbà, adẹ̀ láwọn kan tó ń fẹ́ máa bá wa plan ẹ̀, adẹ̀ láwọn kan tó ń fẹ́ máa bá wa dá sí by style by style, torí pé kí ni wọ́n ti ta Yorùbá ti pẹ́. Adẹ̀ láwọn kan tọ́lọ́run ń fún ṣe láti máa fún tò, ẹ̀dẹ̀ ń fẹ́ kọ́ máa kú sógun. Gbénga Adébóyè dà? With the word and the kind of knowledge tó ní, where is Gbénga Adébóyè today? Where is Tọ́ba Ọ̀pálẹ́yẹ? Eh? Where is Kọ́lá Ọláwuyì? Nǹkan bẹ tó ń gbé agbára Yorùbá lárugẹ, tó ń gbé ògo Yorùbá lárugẹ, ẹ ò jẹ́ kó pé 50 years gbogbo àwọn tá a dárúkọ yìí. Nígbà tí wá yìí, ẹ̀yin tẹ́ bá sọ pé a ò ní jù wọ́n lọ, ibi tó fi lé wa lọ́wọ́ dé pé a ò ní tayọ bẹ̀, lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ yín la máa tẹ̀ mọ́lẹ̀ tá ò ní mọ̀ pẹ́yìn ni. Kọ́lọ́ má bàa kà sí wa lọ́rùn, a ní mọ̀ pẹ́yìn la tẹ̀ mọ́lẹ̀ kọjá lágbára Elédùmarè. Gbogbo àwọn tẹ ní wọn níran wọn ní family wọn lẹ́bí pé ẹranko ní mí kìnnìkan kìnnìkan yìí, most of them ò kì í fi àwọn tó jẹ́ olórí wọn ṣeré. Ṣùgbọ́n àwa Yorùbá tá a láà níran, a ní culture, àwa máa ń fi àwọn olórí wa ṣeré. A máa ma gbógun tì wọ́n, a máa ma come online live, a máa ma dárúkọ, a máa larúkọ lé wọn lórí, a máa ma bá wọn jà for no reason, a máa gbógun tì wọ́n, a máa yan party against wọn. Bẹ́ẹ̀ kẹ̀, orí ò lè dẹsẹ̀, ẹsẹ̀ ò dẹ̀ lè dorúnkún, apá kò kí ń ṣèjìká, ọ̀tọ̀ọ̀tọ̀ nílé ayé, ọmọ ọ̀ka ò dọ́gba. Wáì tó fi jẹ́ pé nǹkan tí ò bá yé wa, a ní farabalẹ̀ ká wá díẹ̀, a kàn bẹ̀rẹ̀ sí ní padọ́jọ fáwọn èèyàn. Ibi tọ́rọ̀ dé, a máa sọ gbogbo nǹkan tó yẹ ká sọ lágbára Ọlọ́run. Àwọn tó dẹ̀ máa gbọ́ tí ò ní ṣègbè wọn á gbọ́.
Mo sọ fún Ta lọ́lọ́run, ẹ jọ̀ọ́, ẹ má ì sí pè mí. Mo sọ fún Ta lọ́lọ́run, mo ní, "My brother, lágbára Ọlọ́run, mi ò ní padà wá sínú cell mọ́ láti wá bá ẹ sọ̀rọ̀." Mo wish kó rí bẹ́ẹ̀ ọ̀dọ́ kò sí bí mi ṣe tún ní padà lọ báyìí, àfi tí Ọlọ́run bá ní pé kò sáyè láti lọ bá sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ for the last time. Lóòótọ́, akíkanjú ni ẹ́, olóhùn tó le, ọlọ́pọlọ, ọlọ́gbọ́n. Ọlọ́run ti gbé ẹ kalẹ̀ fún ìran Yorùbá gẹ́gẹ́ bí àmì kan lápá kan. Àwọn kan náà wà, irú bàbá Ìgbòho, irú Ìbà Gani Adams, káàkiri bẹ́ẹ̀. Ọlọ́run gbé oníkálukú kalẹ̀ fún ìran kan ni, fún movement kan ni. Kì í ṣe wípé láti pa wọ́n run, láti lò wọ́n sí dáadáa ni. Kì í dẹ̀ ṣe wípé láti sọ wọ́n di terrorist. But gbọ́ dáadáa o, wọ́n ti fẹ́ sọ ṣẹ́ ẹ dìdàkudà. Wọ́n ní ká kólò ló ṣe tó, ó lóun ò lè ṣe tó tó tó, ó wá ń ṣe tó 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 káàkiri ayé. It's better, mo tún tún sọ, it's better you say sorry. Èwo ni pé ẹ ò lè ṣe sorry? Abájọ tọmọ yín ṣẹ̀yìn nínú ilé tó ń sọ fún yín pé, "Daddy, you have to overlook it. Mommy, by force by fire, you have to forget it, forget it." Òbí tí ò bá ti ní foundation, tí ò bá ti ní legacy tó fẹ́ tender fọmọ, ọmọ náà ò lè ní legacy tó bá dé public. Ta lọ́lọ́run, tó bá dé àárín àwọn lọ́yà nínú court, náwó ẹ̀ sókè kó sọ pé lóòótọ́ mo ṣe mistake, mo ti èmi ni wọ́n rí tí wọ́n fi bẹ̀rẹ̀ problem yìí lórí matter tèmi, mi ò ṣẹjọ́ mọ́. Ìyẹn ò sọ pé kó sọ ẹ́ di Muslim. Tó bá pè é ní Muslim by force by fire, wá má sọ̀rọ̀ pé nǹkan tẹ́ ṣe ò dáa. Ọ̀rọ̀ tiẹ̀ ti yàtọ̀ sí ti ìyá olóbi àbí ìyá olóṣà, ìyá ọlọ́ṣun. Ọ̀rọ̀ tiẹ̀ ti yàtọ̀. My brother, speak up for yourself. Ìyẹn ò sọ pé Ọlọ́run ò ní lù ẹ́ mọ́. O ò tí ì sẹ́ Ọlọ́run ẹ. Ó ṣe mistake nígbà tó ń jíṣẹ́ lọ́wọ́ ni. Ó yabi tí ò yẹ kó yà ni. Ó fẹ́ continue race ẹ. Dẹ̀nà ẹ̀yin àfa, ẹjọ́ ẹ̀yin náà bá wa báwọn èèyàn yín sọ̀rọ̀. Kò sẹ́ni tó mọ̀ pé lè ṣiṣẹ́ tó yìí. Ẹ wò bàtí bàbá yìí Saheed Shittu táwọn ń ṣe tiwọn. Èmi ò mọ ẹni tí àáfàá yẹn ò tí ì kàn lẹ́sẹ̀ẹ́ àbùkù. Mi ò mọ àáfàá ní ẹ o, babaláwo ní ẹ o, wòlíì ní ẹ o, pásítọ̀ ní ẹ o, sẹ̀lẹ̀ ní ẹ o, anything tí wọn ò tí kọ̀ lábùkù, kò sẹ́ni tó tèmú wọn. Ó pẹ̀lú nǹkan tó yẹ kí Tani Ọlọ́run believe pé èèyàn lè ṣe kó mu jẹ tó fi ràn kó mọ bẹ́ẹ̀. If not ní á ti fèsì nǹkan tó gbé dání, ìṣẹ̀ṣe, ọdún eégún, ọdún Ṣàngó, ọdún Ọ̀ṣun tó dẹ̀ ti ń yẹ, ó ń yẹ, ẹ má jà tán ara wa jẹ, ó ti ń yẹ toró ní good message. Not until tó yà sínú ọ̀rọ̀ pé à ń lọ ṣọ̀ṣun lóṣogbo, à lọ ṣọ̀ṣun nílọrin yìí. Meanwhile, àwọn alágbára kíkanjú ilẹ̀ Yorùbá, àwọn olóòṣà, àwọn ọlọ́dẹ, wọ́n dẹ̀ wà nílọrin, wọ́n wà ní Kwara tó kọjá àyè wọn. Láàárín àwọn tó lọ padà dúró fún Ta lọ́lọ́run yìí gan, ẹnìkan débi táwọn olóòṣà wà, wọn ò lè dúró. A ṣe ń pé ẹlòmíì padà ní pé ẹjá jókòó, kò sí problem, àlàáfíà ni. Bílẹ̀ Yorùbá ṣe máa dá, bí ẹ̀sìn wa ò ṣe ní gbẹ̀yìn, òun ló jẹ wá lógún. Bí ògùn ẹ̀sìn ò ṣe ní bọ́ sílẹ̀ ká tó ṣe nǹkan tá a fẹ́ rí ṣe, òun là ń sáré ẹ̀. Ìyẹn la bá wà, kò sí pé àwa gbógun àbá àti bí Ta lọ́lọ́run ṣe máa free láì dógun láì dọdẹ. Ẹ wo, ẹ má jẹ́ ká tọ́ra wa jẹ. Ta lọ́lọ́run máa bọ́ ń bẹ̀ o. Mo mọ̀ pé àwọn kan wà, wọ́n love ẹ̀, but wọ́n ti wà emotional lórí ọ̀rọ̀ ẹ̀, ó dẹ̀ ti ń ba nǹkan jẹ́. Àwọn kan wà, wọ́n love ẹ̀ rárá, wọ́n kàn ń ṣe bí ẹni pé wọ́n love ẹ̀ ni, wọ́n fẹ́ kó kú ni, wọ́n fẹ́ kó kú. And to the Muslim, mo fi Ọlọ́run bẹ̀ yín, eléyìí ti kú ò ní pé kínní. Mo rí àáfàá kan mi, mo rúkọ àáfàá yẹn, àáfàá yẹn náà máa ń sọ̀rọ̀ ọ̀tọ̀ gan. Àáfàá yẹn ní ibi tọ́rọ̀ yìí dé, àwọn máa di etí àwọn sí ọ̀rọ̀ àwọn èèyàn yìí pé that is the only way tálàáfíà lè fi jọba. Nǹkan tó kù yín kù, ẹ̀yin Muslim, ẹwà ẹ̀sìn yín òun ni kẹ́ ẹ gbé jáde. Ẹ gbé ẹwà tó wà nínú ẹ̀sìn yín jáde. Ẹ jẹ́ kó mọ̀ pé lóòótọ́ jagunjagun ni yín, lóòótọ́ paramọ́lẹ̀ yín kọ ìrọ̀wọ̀ sí, ṣùgbọ́n ṣá ẹ tún ní ẹwà ẹ̀sìn, ẹ láàánú. Wọ́n ti sọ pé ẹ ò láàánú, wọ́n sọ pé ẹ ò kí ń foríjì yàn, wọ́n lálá gidi ni ẹ ò kí ń gbà, ẹ máa ń pààyàn nínú tí yín fi ń dùn. Wọ́n ti bà yín jẹ́ fáyé. Ẹ̀yin ẹ wá jẹ́ kó yí ayé wípé ẹ láàánú, ẹ ní ìdáríjì. Ẹ wá ṣe lórí Ta lọ́lọ́run yìí. Ẹ̀yin fúnra yín gangan, ẹ lọ gba lọ́yà, ẹ lọ present lọ́yà fún Ta lọ́lọ́run nílùú òyìnbó. Tí wọ́n bá mú yàn òyìnbó ní, that's why tó fi ń tẹ̀síwájú tápà òfin ká wọn nílùú òyìnbó. Tí wọ́n bá mú yàn, Tí ò bá lówó, tí ò bá ní ẹlẹ́jọ́ tó tí ò ní lọ́ọ̀yà tó lè ṣiṣẹ́ fúnra wọn, wọ́n á gba lọ́ọ̀yà fún ẹnìyẹn pé òun náà ní right láti sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá wa tá a lóhun ní orísun gbogbo ayé, tá a lóhun ní ọba gbogbo ayé, ibẹ̀ láti máa múyàn sọ́wọ́ pé àfi kó kú, àfi kó lọlẹ̀, ó ṣẹ̀mí kò ní dáríjì, ó rí mi fín, mo jù lọ, mo ju bàbá ẹ̀ lọ, ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní mí, kò pọ́n mi lé. Ilẹ̀ Yorùbá lẹ ti máa pa. Where is Gbenga Adébóyè today? Àtàwọn elite náà, ìwà yẹn ò kúrò lára wọn. Òun náà ló dé Marlian Music yẹn lórí Mohbad. Òun náà ni ẹni tẹ́ ti jọ ń wà, tó ti ń fún ẹ lórin, tó ti ń produce pẹ̀lú ẹ, ó dẹ̀ pé òun náà fẹ́ bẹ̀rẹ̀ tiẹ̀. Ṣe bí agreement lẹ sign, ọ̀gbẹ́ni parí agreement yẹ, ó dẹ̀ parí agreement yẹ nìyẹn, jẹ́ kó lọ, kó dẹ̀ support yẹ náà. Ó dogun, ó di frustration títí tí yẹn fi kú under duress. Ìjọ wo la fẹ́ stop gbogbo nǹkan báyìí nílẹ̀ Yorùbá? Security ni wọ́n sọ pé ó ti mẹ́hẹ̀ yìí. Ìkànnì tún ń gbọ́n sìn wípé àwọn repentant Boko Haram wọ́n lọ tún graduate. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa yanjú yẹn, àfi kẹ́ sòkò sílé, kẹ́ sá lọ sẹ́yìn odi, kẹ́ máa gbẹ́yìn odi sọ̀kò sọ́jà. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbélé kọ́málì, ọ fẹ́ kọ́lé kọ́málì gbénú ẹ̀ pẹ̀lú wà tó ń wù. Ẹ̀yin àfa, ẹjọ́ yín lèmi bẹ̀, ẹ wá ọgbọ́n dá o, kọ́gbẹ́ni má kú sí yín lọ́wọ́ o. Ó ti ń fọ́ o ní body, ó ti ń fọ́. Ẹ má jà tanra wa jẹ. Bí ẹran ara ṣe máa ń le kò hàn lójú ẹ̀ mọ́. In fact, ìjọ́ tí mo rí, ó tiẹ̀ sì dá díẹ̀. Fọ́tò ẹ̀ tó tún padà jáde, ó kò ó pààyàn lẹ́kún. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ dáríjì, ẹ gba lọ́ọ̀yà fún fúnra yín, ẹ dẹ̀ sọ nǹkan tẹ́ fẹ́ fún ọ̀gbẹ́ni. Àwọn kì í ṣàpàyàn, àwa bẹ̀rù Ọlọ́run, adẹ̀ lọ́lọ́run. Bẹ́ẹ̀ ṣe pè wá kọ́ la rí, àwa fẹ́ fìfẹ́ wọn. Nǹkan tí Christianity fi tayọ lọ́pọ̀lọpọ̀ ọ̀nà nìyẹn. Wọ́n mọ̀ kó bú àwọn bú bàbá wọn, èmi mọ̀ kó báyàwó òun sùn, á dẹ̀ tún máa pọ́n ẹ lé. Ṣùgbọ́n bàtẹ́sùn ẹ̀ bá máa dé, á kọjá ajá tó wọnú àgò tí ò lójú, awójútu ẹ̀ tì. Ẹjọ́ ẹ ràn lẹ Yorùbá lọ́wọ́, ẹjọ́ ẹ stop gbogbo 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 sàkámàjẹ tẹ́ ń bá káàkiri. Èèyàn máa ń rí ọ̀tá ẹ̀ báyìí, tádẹ̀ tún máa bá rẹ́rìn o, kó lè kọjá àbí tó fẹ́ dé, kó lè kọjá wa fara. Kì í ṣe kí wọ́n tún máa sọ fún ọ̀tá ẹ̀ pé ọ̀tá mi ni ẹ́, ọ̀tá mi ni ẹ́, ó yá pa mí àbí kí n pa ẹ́. Kò sọ́gbọ́n Yorùbá lórí ẹ̀. Àwọn ọ̀rọ̀ díẹ̀ méjì tí mi fẹ́ sọ kù, ṣùgbọ́n data yìí lè tán. Bó tó yà pé kọ́mọdé lọ́gbọ́n náà fẹ́ sọ̀rọ̀ méjì mẹ́ta kan torí bí nǹkan tún ṣe dà yìí, àbí ẹ rò pé kò ní ìdìmọ̀?
Kò ní ìdíkẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ wá sọ títí iná táyé bá kù, bóyá máa lè ráyè sọ tèmi. Ẹ jókòó kẹ́ sọ̀rọ̀.
A kú ojúmọ́ o. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi o. Ojú òní tiwa, àdúrà wa gbà. Bí gbogbo ìrìn àjò yìí ṣe wá rí, ó yà mí lẹ́nu o. Oníyàn kì í wáyé kó má ní sinmi. Gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin tá a bá jẹ́ ẹni tí ó kẹ́dùn yàn, ṣé ibi tí ta lọ́lọ́run wà yìí, ta ló máa jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ tàbábúrò ẹ̀ ló máa wà ńbẹ̀ tínú ẹ̀ máa dùn ẹ́, tí àtúwá wà láyé, kí ọmọ kó wà nínú òpó tó wà yẹn? Kí ló wà nínú pé èèyàn ṣẹ̀, ó yá ká bẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀lì bẹ̀bẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ fi àwa tá a lè bẹ̀bẹ̀ lẹ̀ ẹ̀ ká lọ ká máa bẹ̀bẹ̀ wa? Èmi àìta lọ́rùn, àṣà ń ṣe bí, ṣùgbọ́n ọmọ Yorùbá ni, oníṣẹ̀ṣe ni. Gbogbo Yorùbá pátápátá lóníṣẹ̀ṣe, ṣùgbọ́n kálukú máa ṣẹ̀sìn tó bá ti pé ni. Ok, ó ṣẹ̀, ó ṣẹ̀ nìyẹn. Ṣé pé àwa bẹ̀bẹ̀ yìí ó ti jẹ́ nǹkan tó bad? Anybody ń jáde, ẹ̀kọ́ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ah, ṣe rí wọn ní tí àìsùnmọ́ ni kò ń jẹ́ ká mọ̀ wá ní lóòótọ́ o. Àìsùnmọ́ ni kò ń jẹ́ ká mọ̀ wá ní. Ẹ̀yí àfa alágbàjì àbí àti àbá òkúta gidi.
Òkúta gírí.
Mo dúpẹ́ lọ́wọ́ yìí. Ẹni tí ò bá súnmọ́ yàn kò mọ̀ wá yàn.
Àti àfa Sàkàm.
Àìbánigbé náà kò jẹ́ ká mọ̀ wá ẹni. Àfa Sàkáwọn náà, gbogbo yín mo kí. Ẹ kú, ẹ ṣé, ẹ kú àdúrótì. Wọ́n ní ẹ̀ẹ́nẹ́mí ìdáríjì náà ń pariwo, ṣùgbọ́n dé nígbà tí wàá sọ pé gbogbo yẹ sọ pé ẹ túwọ́ àwọn dáríjì, ǹjẹ́ kí ọ̀rọ̀ kó tún náà ṣe yọrí tán báyìí, ẹ tún wò ìtàn gbé jáde, ẹ má wò yẹn o.
Bàbá ń Bàrígà, ògo olórin.
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú bàbá, àfi sùúrù, gbogbo ẹ ó gba sùúrù. Bàbá Bàrígà, bàbá, àdúrà yá gbà, ojú ní ti ẹ kó àtúnṣe. Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yìí. Ewu ìtọ́ ń gbé jáde tẹ́nibọ̀dì ń sọ lọ́tún sọ lọ́sìn yẹn, má da Ọlọ́run. Àwọn ọba yìí jẹ́ ni wọ́n fi ta lọ́lọ́run pawó ni, wọ́n fi ta lọ́lọ́run, wọ́n fi ń pawó ni.
Ẹ má wo gbogbo tó ń ṣe pẹ̀lú pé wọ́n ń pariwo pé mùsùlùmí burú o, ìkíní kan o. Nígbà tí èmi súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àǹfààní lórí gbogbo ìrìn àjò yìí, èmi mọ̀ pé lóòótọ́ àìbánigbé kò jẹ́ ká mọ̀ wá ẹni. Ẹni bá lókèrè kò lè mọ dúdú ọbẹ̀ o. Ẹni tẹ́ bá mọ̀ pé ẹ lè bẹ̀bẹ̀ fún Ta lọ́lọ́hun, ẹ jáwọ́ nínú ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, ẹ jáwọ́, ẹ má tún ba tiẹ̀ jẹ́. Ẹ òkè, ṣé ẹ lè èyí lè lọ fira ẹ síbẹ̀ kí Ta lọ́lọ́hun wà ń ta ni? Èèyàn tó ń ṣiṣẹ́ fúnra ẹ̀, tó ń jẹ nǹkan tó wù, tó ń rìn lọ síbi tó wù, ìgbà tó ti wà ń bẹ̀, ǹjẹ́ ó ní free movement fúnra tiẹ̀? Ta lọ́lọ́hun, èmi á sọ òdodo ọ̀rọ̀ fún ọ náà. Èèyàn lára bíi tèmi náà lìwọ náà. Kò sí ẹ̀ṣẹ̀ nínú pé kó dé kóòtù, kó náwó ẹ̀ sókè. Ẹnìkan kọ́ ló bẹ́ẹ̀ nára ẹ, ẹnìkan kọ́ ló ní ẹ̀mí ẹ nínú ìrìn àjò yìí. Tó bá jẹ́ pé Ọlọ́run ti gbẹ̀mí ẹ̀ sí ìrìn àjò yìí, sọ fún mi, ta ló fẹ́ bẹ́ wọnú sàré ẹ́? O máa jó lọ, mò ń wé kí ni mò ń wé ẹnu máa ṣe fún ẹ. Wọ́n máa kó máa jó lọ báyìí, wọ́n bá tiẹ̀ sí kòtò tó wá padà. Orí ẹni kò dù, orí ẹni kò jà fún.
Níbi tó dé yìí.
Orí ẹni kò dù, orí ẹni kò jà fún. Kò sí èèyàn lẹ́yìn Ọlọ́run, kò sí èèyàn lẹ́yìn Ọlọ́run. Tó bá yá, gbogbo àwọn tí wọ́n ń sáré kí tọ́láwọn nífẹ̀ẹ́ yìí, ẹ́ wàá gbọ́ ti sú mi nígbà tó ń bá rówó gbà mọ́ ṣáàṣe tó ni. Ẹ́ Ọlọ́run ti fún ẹ ní orúkọ títí ẹ, o ti ní orúkọ, wọn ti mọ̀ ẹ́. Ibi tó wá kù yìí, gẹ́gẹ́ tó kù yìí, má gbọ́ tẹnì kankan. Ìwọ ló ní ara ẹ. Tó bá dé kóòtù, náwó ẹ sókè: "Olúwa mi, ẹ dáríjì mi, mi ò ṣe ẹjọ́ mọ́." Sòfà tí ìwọ tó ní ẹjọ́ ti sọ̀rọ̀ jáde látẹnu, mo nígbàgbọ́ pé gbogbo àwọn àfáà ti gbẹ́bẹ̀ ní agbára Ọlọ́run. Wọn ọ̀dẹ̀ níwo gbogbo tàwọn alábòsí, àwọn aláṣìṣe tí wọ́n ń sọ̀sọ̀ kí sọ̀rọ̀, wọn ò níwo tiwọn, wọn ò níwo tiwọn, dá mi lójú. Torí bàbá àpótẹ́, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú lórí àjò yìí. Ṣèbí ẹni àgbàtà ẹni bàbá àpótẹ́ yìí, ẹ̀yin sọ ẹ àwọn ọmọ ibi tó pì, àwọn ọmọ ibi tó fì sí, àwọn tó kékeré kan sí kálukú. Ìrìn àjò tí anybody wá rìn, tó bá dọjọ́ kẹyìn, Elédùmarè máa san fún kálukú wa. Àtiwọ́ tó ṣe, àtiwọ́ tó ṣàbòsí, kálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Kí ni tọmọlọ́mọdé tó fi ń pa owó tẹ̀fẹ̀ kókó nù ṣòro? Níbo là ń lọ? Ó ṣànà ẹbí mélòó gan ló ti jáde tí wọ́n tẹ̀ fojú wọn pé yá àti nítorí ọmọ wọn la ṣe lọ bẹ̀bẹ̀. Ǹjẹ́ wọ́n ṣe é tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run?
Olórí ẹbí wọn ti jáde.
Ṣọ́n ọlọ́bẹ̀ àwọn fáànù mọ́nà ṣe kọ́ bẹ̀. Ìgbà tí fọ́tò tí fídíò jáde, ẹ̀mọ́ ikọ̀ pílẹ̀ kọ́ la gbọ́ ni.
Olórí ẹbí tó tún jáde lọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bu báyìí pé tó lọ bí àwọn àáfàá, ó ti gbàbọ̀dé fún Ta lọ́lọ́run.
Ṣe ó ní nǹkan lè máa wo nǹkan ẹ̀ kí nǹkan ẹ̀ bàjẹ́ ni? Kí ni tí àwọn èèyàn bẹ̀bẹ̀ fọmọ wọn pé àwọn fẹ́ bẹ̀ mọ́, ẹ̀ tún ní nǹkan tó ṣe ò dáa? Kí ni tí?
Wọ́n ní kí ìyá ṣe apology, ìyá nítorí àwọn tó ń gba lọ́ọ̀yà, òun ò lè ṣe apology kó wọn má bàa wọgbó.
Ẹ abiyamọ kóríṣiríṣi.
Ìyá yẹn tiẹ̀ ó ń bẹ̀rẹ̀ báyìí o, ìyá yẹn tiẹ̀, ìyá yẹn.
Kò ń ṣe láì wá, mo ti ń sọ tipẹ́tipẹ́, ìsìn kọ́ ló yẹ kí wọ́n máa sọ pé àwọn ṣe fẹ́ bẹ̀bẹ̀. Ẹnìkan kọ́ ló máa kọ́ wọn. Ìgbà tí ọmọ wọn ò wá ń bẹ̀, ṣé wọn ò jẹ́ nàbí wọn ò mú láwọn jẹ́ pé ní ìṣòlè máa wà ní ká máa fọmọ tí yí pawó. Wọn wá ní kẹ́ má bí àwọn àfa, kẹ́ má bí, nítorí kí ni? Ẹ fẹ́ ní fọ́lú àwọn màmá wàhálà. Tẹ́ bá jẹ́ pé bá nífẹ̀ẹ́ ọmọ yìí, kò yẹ kí ọmọ yìí di àsìkò yìí níbi tó wà. Bẹ́ẹ̀ ni àwa náà níyà adẹ̀ ní bàbá wọn rẹ̀ fi wálẹ̀. Ẹ ṣé pé ọmọ yìí ṣẹ̀ pé ó bẹ̀bẹ̀, ó ti jẹ́ èèwọ̀ nìyẹn ni. Ẹni bá ju ni lọ, ó lè ju nínú. Bẹ́ẹ̀ ni.
Kéèyàn débi tó ń lọ.
Kò yẹ kí case tó báyìí, kò yẹ kó dà báyìí, kò yẹ kó tó àkókò yìí lórí pé ẹ̀bẹ̀ lásán, sorry. Ẹ wá sọ àwọn aláǹfà, àwọn àǹfà, ẹ wá sọ wọ́n di èèyàn burúkú. Ẹ ṣé ń gbà tí ṣé ń gbà tí Bẹ́ẹ̀ ni, lórí àwọn tọ́jọ́ ń fa ọ̀rọ̀ mò ń sọ o.
Àwọn èèyàn burúkú wà ọ̀bọ̀ kí ṣe gbogbo wọn ní. Àwọn kan ló tún lọ gí orí ẹni mẹ́ta.
Ṣé tí wọ́n jẹ́ wípé nǹkan kan bá pa wọ́n pọ̀, ṣọ́ lè wá sọ pé àwọn fẹ́ gbé Ta lọ́lọ́run ni? Àwọn yìí ń sìn, wọ́n ti ń ṣe pẹ̀lú Ta lọ́lọ́run tí wọ́n ń ṣe pé òun náà wà pẹ̀lú wọn tí wọ́n jọ ń jẹ láàrin ara wọn. Ǹjẹ́ yìí mọ̀? Ẹ ṣé ẹ mọ̀? Àbí wọ́n sọ pé wọn ò jẹ́ ní oògùn wọn rí? Torí ẹlòmíì, ẹ kàn máa ń jáde, ẹ kàn máa ń sọ̀rọ̀, ẹ kàn máa ń hùwà àwọn nǹkan tí ẹ ní wádìí ọ̀rọ̀ bó ṣe tó àti bó ṣe yẹ kẹ́ ẹ tó ní ìjáde láti sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n Ta lọ́lọ́run fẹ́ kí yín lẹ́yìn sà, wọ́n ní kí n lu message, wọ́n ní kẹ́ play message ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, jẹ́ ká play ẹ̀ fún mi.
Kí ni tó ṣẹlẹ̀? Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àwọn náà kí gbogbo ilé náà dá yín lóhùn. Amala Ibrahim, a rí pé a rí yín lónìí.
Ọmọ ìyá ènìyàn o tó fọ múlẹ̀ títa lọ́run gbà.
Pé ẹ̀sìn ń wá ẹ̀ka yọjú sí wa ni. Kí ló dé tá a rí yín lè ní látijọ́ yìí tá a rí yín rí tẹ́lẹ̀?
Alhamdulilayi rabbil alamin. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Orúkọ mi ni Ibrahim Adigbọlá. Gẹ́gẹ́ bí àwọn afáàrí sọ, èmi ni ọmọ ìyá Abdulaziz Adigbọlá tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀. So a wá sí ilé ẹjọ́ lónìí nítorí case Abdulaziz náà ni. And nítorí tó wá dé kí pàtàkì kí mi ò fi lè wá ni pé mummy wà on drugs, so due to àwọn doctors sọ ni pé kí wọ́n máa lo oògùn torí ìlera ara wọn. So òun ló jẹ́ kí èmi ó wá represent wọn so that gbogbo yóò lè wò pé, ah, ìyá tó wá lọ́jọ́ tó wá ń bẹ̀bẹ̀ àmàrí kí ló ṣẹlẹ̀. Òun ló jẹ́ kí èmi ó wá láti wá represent wọn. Mo ní láti gba àyè gan níbi tí mo ti ń ṣiṣẹ́ ni pé kí n lè bá wá sí kóòtù lónìí. Alhamdulilayi wípé àwa ń bí ní ọjọ́ tòní.
Walilahi alhamdu. Ẹ ṣeun gan, adúpẹ́ fún yín. Àmọ́mọ́ wa, alájà wa Nafisa, bẹ́ẹ̀ náà kọ́?
Bẹ́ẹ̀ni, Adébọ́lá.
Ọlọ́run bá wa fún wọn ní okun àti agbára, fún wọn ní àlàáfíà tó péye. Torí pé ìyá náà ti play role abiyamọ níjọ́ tí wọ́n wá. Wíwá wọn, ó rántí ajá wa Rọ̀bíà yìí lọ́wọ́, ó rántí brother wa Abdulmumin lọ́wọ́, torí pé ẹ má jẹ́ kí n tẹ̀ yín, wàláì, brother Abdulmumin wọ́n ti ṣiṣẹ́ gan lábẹ́lẹ̀ o pẹ̀lú pípé wa. Ọlọ́run ló mọ ibi tí wọ́n ti rí nọ́mbà mi. Màá wọ́n pè mí, màá lọ jíṣẹ́ wọn fún bàbá Bàrígà, màá jíṣẹ́ wọn fún Ṣéwà Fúlàní, Amiru Shabab, Majilisu Shabab, gbogbo wọn, bàbá wa ọlọ́pọ̀ ẹ̀wà, màá jíṣẹ́ fún gbogbo wọn. So nídìí eléyìí ni pé iṣẹ́ wọn yẹn, ó jẹ́ ká mọ̀ wípé abiyamọ gidi ni wọ́n. But ẹ̀yin sọ ọ̀rọ̀ kan lọ́jọ́ sí tó jẹ́ pé ọ̀rọ̀ náà dá awuyewuye lẹ̀ nípa wípé ta lọ́lọ́run ò rán ẹnìkankan kó bóun bẹ̀bẹ̀. Kí ló dé tẹ́ ẹ sọ irú ọ̀rọ̀ yìí nígbà náà?
Ẹ ṣeun. Alhamdulilayi. Ní ìgbà náà lọ́hùn, torí gbogbo condition tó wà on ground àti àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ látara pé báwọn yẹn ṣe ń ṣe pé ṣe gbá ṣàwo sọ̀rọ̀ tí ó tọ́ nípa case yìí, àti pé gbogbo nǹkan tí ọmọ náà rò nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé gbogbo ẹ ti rọ̀ nísìn, torí òun náà ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì tó náà ti rí pé nǹkan tó ń ṣe ò dáa, òun dẹ́ni láti tọrọ àforíjì ni. So ìtorí ẹ̀ náà ni pé èmi náà tún wá fi ń bá a bẹ̀bẹ̀, mo tún wá tọrọ àforíjì pé àwọn nǹkan tèmi náà ṣe tí ò dáa, kí ẹ̀yin gbogbo àfa àgbáyé àti gbogbo ẹ̀yin tí ẹ wà nídìí ọ̀rọ̀ yìí àti àwọn tó jẹ́ pé inú wọn dùn pé kí gbogbo kó má sí wàhálà nílùú, kí omi ìlú kó tòrò. Mo rò pé kẹ́ ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dárí ewu ẹ̀ṣẹ̀ méjì mi, torí pé tí mi ò bá sọ̀rọ̀ ńjọ́ sí, ẹnìyẹn kò ní mọ̀ wípé àti ti sọ báyìí tàbí kò sọ báyìí. So èmi ni mo wá gbé jáde ló fà á tí àwọn kan tó fi ń bínú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ dáríjì mi.
Kí n fi ẹnu yín ṣàlàyé fún gbogbo ilé kí wọ́n tún lè gbọ́ ayé dáadáa. Ní tí Malam Ibrahim sọ fún wa nísìnyí wípé àwọn kì í ṣe èèyàn tí máa ń ṣe báyìí báyìí. Iṣẹ́ tí wọ́n fi rán àwọn nígbà náà òun làwọn jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Pé iṣẹ́ tí Tani Olohun tó fi rán Abdulaziz Adégbọlá tó fi rán àwọn nígbà náà, òun làwọn jẹ́. Torí pé nígbà náà ẹ̀mí rẹ̀ ò tí ì rọ̀, ẹ̀mí rẹ̀ le kankankan nígbà náà ni. But èyí táwọn wá fi guide ẹ̀ pé káwọn wá wí nǹkan míì, àwọn èsì ẹ̀dá tí máa tọ̀nù ọ̀rọ̀ làwọn fi wí sí gbangba gbogbo mùsùlùmí ayé àti gbogbo ẹ̀dá tí wò wá kí wọ́n ṣe àforíjì fún àwọn lérí ẹ̀. Kì í ṣe pé àwọn mọ̀ọ́mọ̀ fi họ́ọ̀tì àwọn àfáà àbí gbogbo mùsùlùmí, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́nu?
Bẹ́ẹ̀ bó ṣe rí gan-an lẹ́sọ̀ yẹn sà.
So nísìnyí tí Ọlọ́run ti wá ní kí ó gbọ́n fúnra ara rẹ̀, tí ẹ̀mí rẹ̀ rọ̀ láti wípé ó ṣẹ̀ṣẹ̀ rí ra rẹ̀ lẹ́ni tí ó ṣe mistake, gbogbo ìgbà náà kò tí ì mọ̀ kóun ṣàṣìṣe, àbí?
Bẹ́ẹ̀ni.
Nísìnyí tó ti wá rí i làwọn náà fi wá ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀lé láti jáde sọ̀rọ̀ rẹ̀ pé káwọn wá bá bẹ̀bẹ̀, káwọn sì wá sojú màmá rẹ̀ níbí. Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Jẹ́ ní ìmọ̀ràn kan sí kejì tẹ́fẹ́ fún àwọn èèyàn, especially àwọn tí ń jáde lérí ọ̀rọ̀ rẹ̀. Ẹ dákun, ṣé ẹ̀yin lẹ́ ń rán àwọn tí wọ́n wà ní diaspora ní nílùú òyìnbó tí wọ́n ń fi ọ̀rọ̀ ránṣẹ́ òun, sẹ́yìn lẹ́ ń rán wọn tòótọ́ àbí wọ́n ń jíṣẹ́ ara wọn?
Ẹ̀yin tó pàtàkì jù sà, ó ní wípé everybody ní ó ní àǹfààní àti sọ nǹkan tó bá wù, torí everybody ló ní freedom of speech and expressions. So ẹlòmíì lè sọ̀rọ̀ tó yẹ pé ó máa tako ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ̀mí dẹ̀ lè sọ̀rọ̀ tí ó support nǹkan tó wà nílẹ̀. So òun kálukú dẹ̀rẹ̀ tó bá ti sọ nǹkan tó bá wù nínú kọ̀rọ̀ yàrá rẹ̀, kò ní mọ̀ yìí pé ó ní negative impact lórí àwọn èèyàn kan. So àgbẹ̀rẹ̀ tó wàá gbà wọ́n, ó ní pé ká tó máa sọ̀rọ̀, Ká máa fi ọ̀rọ̀ wúra wa wò pé ká nípa ọmọ tèmi náà ló wà ń bẹ̀, àbábúrò mi ló wà ń bẹ̀, àbí fámìlì mi ló wà ń bẹ̀, ṣé máa lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí wọn? Ṣé máa fẹ́ sọ̀rọ̀ tó máa tún nǹkan ṣe ni àbí nǹkan tó máa ba ọ̀rọ̀ jẹ́? Torí ẹ̀yin àgbà sọ pé ọ̀rọ̀ ni ó máa ń mú obì jáde lápò, ọ̀rọ̀ gan náà ló dẹ̀ tó máa ń mú idà. Ẹ má bínú pé gbogbo ìta. So ọ̀rọ̀ tí àwọn ẹlòmíín sọ, ó lè máa tako case tó wà lẹ̀. So ìmọ̀ràn mi náà lẹ́ẹ̀kan sí náà ni pé ká máa mọ nǹkan tá a bá máa sọ, ká sì máa fi wo ara wa wò.
Gbogbo wọn náà ń gbọ́. Ǹjẹ́ ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi? Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tí ẹni tó jẹ́ gbọ́n ẹ̀ lé ọmọ ìyá lọmọ bàbá ẹ̀ tó mú yàn tán tó ń fi mú yàn? Ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ.
Wàhálà wà ń bẹ̀.
Kí wá ní tí ẹ̀yà alágbàwí, ẹ̀yà alágbà sọ? Kí ni ìṣòro ayé yìí? Kí ni ìṣòro ayé yìí? Ṣé ilé bá jẹ́ bíi Tinubu wà ń bẹ̀, mú tún tún sọ, ṣé ilé ẹ̀yin lè gbà kó wà ń bẹ̀ kẹ́ máa ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí? Ẹ rò pé ẹ nífẹ̀ẹ́ ẹ nífẹ̀ẹ́ rárá rárá. Ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, ẹ nífẹ̀ẹ́. Tẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ẹ̀yẹ náà, ẹ lọ pé kẹjọ máa wà níbi tó wà yẹn, pé kẹjọ wà ń bẹ̀.
Kọ́ tiẹ̀ jọ sun ọjọ́ 2 àbí kọ́ tiẹ̀ sun ọjọ́ kan lu yẹn.
Ṣé ọjọ́ títa lọ́lọ́run bá wọnú sẹ́ẹ̀lì, nǹkan tó ṣe fún bẹ́ẹ̀, ṣé ó lè sọ fún yín? Òdodo ni bàbá. Nínú ọgbà ẹ̀wọ̀n, wọ́n ń ṣe àlejò fúnra wọn nínú ọgbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni àwa súnmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n rìnrìn àjò, wọn lọ, wọ́n bọ̀. Kí ni wá, kí ni ìṣòro ayé yìí? Ọgbà ẹ̀wọ̀n ayé mi ni, kì í ṣe ayé lẹ́yìn mọ́. Ẹ máa wọ́n máa kó wọn sínú ọgbà mọ́tò, wọn máa kọjá, wọn lè rí mọ́tò, wọn máa gbọ́ wọn yẹn, wọn ní fojú rí. Ẹlòmíì máa wà nínú prison bẹ́ẹ̀ tó mọ̀ pé ọdún 3, ọdún 4 tí kò ní fojú kan títì, ọlọ́dà lásán. Èyí wá dákẹ́, ẹ wá ní ká máa kẹ́ni kẹ́ni máa bẹ̀bẹ̀. Ìwọ tó bá bú mi lórí pé mo bẹ̀bẹ̀ fún ta lọ́lọ́run, ilẹ̀ Yorùbá máa fìyà jẹ torí ẹ ronú Ọlọ́run, ẹ ronú rárá. Tẹ́ ẹ bá ronú ni, èèyàn ní wà ní ìṣòro kó jẹ́ pé ẹ máa fi pawó, ẹ máa fi dunnú kiri, ẹ máa kó gé ọ̀rọ̀ tí ò bá ti tọrọ báyìí àwọn Yorùbá máa ń gbé, la máa pọ́n gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Ọ̀rọ̀ gidi dẹ̀ wálẹ̀ fún bísíǹsì, wọn ní dá sí.
Ibi tó yẹ ká sọ̀ọ̀sì àlè sọ̀ọ̀sì bí ọ̀rọ̀ tí ó tó nǹkan, èèyàn ṣẹ̀ká bẹ̀bẹ̀, ó ti di wèrè. Ẹ̀tí wọ́n ti fi ń pawó, ó wà ní oṣù ẹ̀ ti fi ń pawó. Ẹ ní àròjìnlẹ̀ pẹ̀lú kẹtẹ́ ń ṣe o, ẹ ní àròjìnlẹ̀ pẹ̀lú kẹtẹ́ ń ṣe rárá. Ẹ ṣe eré, Ọlọ́run á fún yín lẹ́san yín. Bẹ́ẹ̀ tún ṣe eré náà, Ọlọ́run á tún fún yín lẹ́san yín. Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ tèmi ò yí padà tí ẹ ti mọ̀, èmi ní Comrade Ewédọ́gbọ́n, èmi ẹ̀kọ́ àfọ́ní. Bẹ́ẹ̀ ni màá jẹ́wọ́ bó ṣe jẹ́, kò sí wàhálà. Ẹ ṣé o, ẹ̀yà àǹfààní, mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Àdúrà yàgbà ojú òní tì yìí o. Bẹ́ẹ̀ ṣe ń bá wa ṣe lọ, lágbára Ọlọ́run kò ní sú yín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá wa ṣe léyìí kó níyànjú lágbà gbogbo ẹ̀yà àǹfààní tí ẹ wà lórí ọ̀rọ̀ yìí, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ẹni fojú sunkún àwọn ẹ̀kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ẹ ṣe, ẹ kú atótónu, ẹ kú òun. Agbẹ́sìngà àgbáyé, my brother, wọ́n ní gbogbo wọn ló yẹ kó lọ sẹ́wọ̀n fúnra wọn. Ọ̀rọ̀ méjì ni mo kàn tiẹ̀ fẹ́ sọ ká tó round up lẹ́ni. Mo rí fídíò kan tí àwọn brother wa tó wà ní Germany ní nǹkan kan yẹn tí wọ́n ṣe. Ó dàbẹ̀ ni pé for the first time I have to appreciate you, brother wa Òòṣà. Àwọn náà ṣe díẹ̀ nínú Yorùbá Nation, wọ́n dẹ̀ sì ń ṣe, wọ́n gbé dání. So èèyàn téèyàn bá rí ẹni tó ṣe nǹkan tó bring peace sí society, ẹ jẹ́ ká kí ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Brother mi Òòṣà, wọ́n really try pẹ̀lú last message tí wọ́n ṣe. Kí lẹ́nìkan tó ṣe, àwọn àti ìyàwó wọn yẹn ni Queen Sheba, àwọn wọ́n jọ ṣe kinní yẹn. Kí lẹ́nìkan tí wọ́n ṣe náà, ó ní pé wọ́n kí bàbá wa Labib Lágbàjì, wọ́n kí wọn pé wọ́n kú iṣẹ́. Wọ́n kí bàbá Labib Lágbàjì pé wọ́n kú iṣẹ́. Mo really appreciate yín. Ẹ̀yin nìkan kọ́, bọ̀dá kan náà tún wà. Bọ̀dá yẹn, ó dàgbọ́n máa ń gym. Bọ̀dá yẹn ní gẹ̀ báyìí, bọ̀dá yẹn ó ní gẹ̀. Mi ò morúkọ tó ń jẹ́, bóyá olórúkọ kan tó ń jẹ́, bóyá struggle kinní kan ṣá, mi ìrántí orúkọ. Ó sọ orúkọ yẹn ní Yorùbá bọ̀, kì í ṣe orúkọ èèyàn lọ́lù. Wọ́n kàn lo statement kan lọ́ fi ṣe profile name wọn. Mo kí bọ̀dá yẹn náà, lóyìnbó làwọn náà wà. Lóòótọ́, àwọn náà máa ń bó níṣẹ̀ṣe jà ni. Wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn like nǹkan tí Sheikh Lágbàjì ṣe yìí o, ó yà wọ́n lẹ́nu o. Bí wọ́n tiẹ̀ lárúkọ mọ́, ẹ ti mọ̀ wọ́n rà bẹ́yìn, àfi sùúrù. Bó jẹ́ ọmọ èèyàn gan ni, ṣèbí tó bá ti wà nípò ọ̀wọ̀ kan, èèyàn gbọ́dọ̀ fún náà ni. But àwọn tọ̀hún yẹn, àfi sùúrù. Wọ́n ní Sheikh Lágbàjì yìí tó ṣe yìí, ó dùn wọ́n mi nínú, ó yà mí lẹ́nu, ó jọ mí lójú o. So àwa náà commend yín, àwa náà appreciate yín fún nǹkan tẹ́ ṣe yẹn, torí wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣe míì. Àpọ́nlé dẹ̀ ni ara ń fẹ́.
Respect is always reciprocal. Nǹkan tó bá jù mọ́ pẹ̀lọ́pẹ́ máa jùlù ẹ́. Bọ̀dá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rí pé ah, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. So bàbá wa Sheikh Labib Lágbàjì, bàbá wa fà ní ẹjọ́ mi mo ráǹkì orúkọ yín ní ẹjọ́ o, ẹ ṣàgbà mi bí mo ṣe rí o, ẹ̀wọ̀n pé kérúbù lèmi o. Bàbá wa Òkúta Gidi, bàbá wa bàbá Bàrígà, bàbá wa Aríbidésí, bàbá wa Sàkámà, gbogbo yín pátá ni mo kí. A dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn èèyàn ti appreciate kan tẹ́ ṣe gbogbo ògo Ìlọrin. Ẹ jọ, àwọn èèyàn ti appreciate yín o. Èmi ò mọ̀ pé àwọn èèyàn máa sọ̀rọ̀ dáadáa lẹ́yìn ìgbà tí Sheikh Lágbàjì tí wọ́n bọ́ta. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní túraká pẹ̀lú àwọn àfa. Mo ní sọ̀rọ̀ Ta lọ́lọ́run ló jẹ́ kó máa kọlu àwọn àfa yìí báyìí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní túraká láàrin ìjọ kan síjọ́ méjì, not until tí àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé ẹjọ́ tún ti jáde ní high court, pé kí ni gbogbo eléyìí? Ẹjọ́, ẹ̀yin lọ́ọ̀yà, àwọn owó kan wà téèyàn máa ń gbà téèyàn kì í fi ìdùnnú ná kalẹ̀ o. Àwọn owó kan wà tí èèyàn máa ń gbà tí ayé ọmọ á dẹ̀ bàjẹ́ lójú èèyàn. Àwọn iṣẹ́ kan dẹ̀ wà téèyàn máa ń ṣe ibi téèyàn ò lọ́kàn sí nígbà téèyàn rò bó ti tán, tí àánú á dẹ̀ dìde lójijì. Ẹjọ́ ìkejì yẹn ni mi ò bá rọ̀ yín kẹ́ ẹ jẹ́ ká ṣe. Ẹ jẹ́ apaná case yìí. Ta lọ́lọ́run ò pa èèyàn? Ta lọ́lọ́run ò lọ káyàwó níyàwó mọ́lé kọ́ka mọ́bẹ̀? Kò gán pa, kò dó fàdíyà, kò rape ọmọ. Nǹkan tó ṣe lóòótọ́ kò right, but ẹ jẹ́ ká wo àwọn nǹkan tó ń ṣe tó right àtàwọn nǹkan tó right tó wà lọ́wọ́ ẹ̀, tó wà nínú iṣẹ́ tó gbé dání, ṣùgbọ́n tóun ò mọ̀. Àsìkò tó máa mọ̀ náà ló dẹ̀ ti dé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ó bá kíní yìí lọ. Mo rí lè commend bọ̀dá kan tí ó kọ orin kan pé ẹ jẹ́ ká fi sílẹ̀ kó máa lọ, tó bá kú síbẹ̀ kíní kan kíní kan ó lẹ́yìn.
Ó lè jẹ́ sílẹ̀.
Ó ló lè dájẹ́ ẹ̀sìn sílẹ̀, ó ló léwu. Òótọ́ ni o. Ẹ ti gbá yìí, ẹ ti ṣó ọmọ ọkọ pé nǹkan tí àwọn bàbá yín ò fẹ́, ẹ ti kọ́. Ẹ dẹ̀ bá wa báwọn àfáà yín kan náà sọ̀rọ̀ tó ń sọ pé Jésù jágbàdo jẹ lóko. Bàbá wa, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀ torí mo rí pé yín náà ẹ̀ like insult. Ẹlẹ́tí ń retí àti file case mi gan lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run tó bá ti kó mẹ́yìn bó ń bọ̀ lọ́dọ̀ yín lọ́sùn, ó ń bọ̀ wá sí bẹ̀rẹ̀ another case ìyẹn wà ń bẹ̀ o. Commissioner of police tí Ta lọ́lọ́run kọlù ńgbà tó ń bínú tẹnu gbé, case àǹtí ìyá yẹn náà wà ń bẹ̀ o. Ìmáàmù Ọ̀fà tí Ta lọ́lọ́run sọ̀rọ̀ sí, tó pe lórúkọ, tó lárúkọ wọn lórí, tó bínú sọ̀rọ̀ sí pé àwọn èèyàn yín sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe bàbá wa, àwa náà gbà mọ́, tó là mọ́ bàbá, tó fún bàbá jẹ́ fàìfàì, tí case bàbá yẹn wà ń bẹ̀ o. Àwọn ọmọ bàbá yẹn wà ń bẹ̀ o. Kò tí orí case tiẹ̀ gangan wọn ti bẹ̀rẹ̀ sí ní dẹ́jọ́ o. Ó kàn sì fẹ́ gba bail pé kóun lọ sílé, kóun lè máa sílé wá jẹ́jọ́. Òun ló ti ń fọ́ yìí o. Ẹ̀yin dẹ̀ ń guarantee lójú yín ló ń gúnrégé, lẹ́ ń dán nínú aṣọ oríṣiríṣi. A mọ̀ pé àwọn kan wà láàrin tí wọ́n gbé nǹkan tó dáadáa ní. Èmi ò ready àti dárúkọ anybody torí àbòsí pọ̀ jù. Àwọn kan wà láàrin tó gbé nǹkan tó dáadáa ní, ṣùgbọ́n tó jẹ́ wípé bóyá wọn kì í ní information ni wọ́n dẹ̀ wish láti sọ̀rọ̀. Téèyàn bá lọ́rọ̀ tó fẹ́ sọ, ẹ jẹ́ kó dákẹ́, bójọ́sẹ̀ kan, bójọ́sẹ̀ méjì, kó dákẹ́, kó máa gbàdúrà sọ́lọ́run, kó lóun fún lọ́rọ̀ tó máa sọ náà, kó máa béèrè lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀, kó máa wá, kó máa kàwé, kó máa gbá research, nǹkan tó máa sọ wà. Kì í ṣe pé ká ṣáà máa trend by fracas. Kò sí nǹkan. Mo ń sọ fún yín lára pé àwọn tó lè ṣe fracas wà. Èmi mọ̀ kí mi ò lẹ́mi fracas, but mo lọ́lọ́run tó lè mú ní fracas ibi tó wà láìpẹ́ ẹlẹ́jọ́ á dẹ̀ mú ẹ. But àwọn èèyàn wà tó lè ṣe fracas o. Ìkànnì wọn ló dìde yìí o. Wọ́n good ní fracas, wọ́n gbàdúrà kí fracas dé o. Wọ́n dẹ̀ pọ̀. Aláwọn tó jẹ́ bàbá tó jẹ́ pọ́ ti di bàbá sínú sí zone wọn, sí area wọn. Aláwọn tó jẹ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ school tí ò yẹ kẹ́ gbé wá sí fracas, but ẹ bá béèrè wọn, á lọ gbé wọn fún yín, wọ́n dẹ̀ bá yín ṣe bó ṣe yẹ kó ṣe. Ìgbà tọmọ tí ò jọmọ ọmọ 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 tó yẹ kó jẹ́ bí grandchild fẹ́, tó bá ń sọ pé ìpọ́nrí ìyálà ìyá ẹ̀, ìpọ́nrí ìyálà ìyá bàbá ẹ̀, bàbá lákù bàbá ẹ̀, tó bá ń sọ bẹ́ẹ̀, tó larúkọ mọ́ ẹ lórí, wàá mọ̀ wípé kò dáa kákan máa fẹnu já wáyà káàkiri. Ẹ gbé nǹkan tó lè improve Yorùbá jáde, ẹ gbé charity jáde, ẹ gbé farm development jáde, ẹ gbé security support jáde. Ogun bọ̀ o, ogun ti dé o, ogun ti wọ̀lú o. Agbègbè ẹ gangan nílé, ẹni mélòó láàrin àwọn ọlọ́dẹ ló mọ̀ ẹ́? Ẹ mélòó ló lè rìn lóru láàrin ibi tó ń gbé gangan, ló lè dárìn lóru káwọn ọlọ́dẹ dẹ̀ máa rí ẹ̀kọ́ dẹ̀ máa ní à ọ̀gá wa, Ọlọ́run á kúkú gbalẹ̀ Yorùbá yìí fún wa, Ọlọ́run á fún wa ṣe. Àwọn olórí wa, Ọlọ́run á bá ràn wọ́n lọ́wọ́. Ètò bá dẹ̀ kọ́, Ọlọ́run bá yọ jìgá lẹ́sẹ̀, á bá wa yọ. Kọ́dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀. Kì í ṣe pé tó máa rìn lóru tẹ́ pé sílẹ̀ ẹjọ́ kejì wa mo ti gbé báyìí, mo ti sá kó ń lu o. Ṣẹ́ni tọkùn ẹ̀ bá balẹ̀ kọ́ ló máa lóun fẹ́ plan àti jagun ni. Abẹ́rẹ́ òpógún jẹ́ nǹkan téèyàn dédé wọnú ẹ̀ láì ní strategy. Kò sí bó ṣe lè lágbára ọ̀gá tó tó bá ní strategy wá balẹ̀. Ẹni tó yẹ kẹ́ ẹ mú lọ́rẹ̀ẹ́, ẹ sọ wọ́n dọ̀tá. Ẹni tó yẹ kẹ́ ẹ mú lọ́tà, ẹ sọ wọ́n dọ̀rẹ́. Gbogbo ẹ̀yin àfà, gbogbo ẹ̀yin ògo Ìlọrin, mo ti ẹ̀ gbọ́ wípé wọ́n bá bàbá mi ẹ̀ lágbàjì, wọ́n lọ bá wọn jà, wọ́n lọ sọ̀rọ̀ burúkú sí wọn, torí pé wọ́n sọ pé èmi ti gbà, gbogbo mùsùlùmí lápapọ̀ ti gbà, gbogbo àfà ti gbà, àwọn abiyamọ ayé ti gbà, wọ́n ti dáríjì, pé ó yẹ kó rí àwọn ilé kan tó sọ. But ó ṣòó pé ara ta bàbá yẹn, bàtà wọn náà rí bí nǹkan ṣe ń lọ àtàwọn tó ń bẹ̀bẹ̀. Wọ́n really show Christianity nínú Islam fẹ́mi true yẹn. Àwa ló kù tá a sọ pé a jẹ́ oníṣẹ̀ṣe, káà náà show Christianity, ká show love. Alẹ́sìn àjèjì ló mú wá bá wa, wọ́n dẹ̀ dáàrin wa, wọ́n dẹ̀ ń ṣe rere, àwa dẹ̀ ń jà, a dẹ̀ ń bèbú, a dẹ̀ rí nǹkan kan ṣe, a dẹ̀ rí nǹkan kan challenge wọn. Cooperative tó kéré jù lásán àárí gbé kalẹ̀ fáwọn tó bá jẹ́ ọmọ oníṣẹ̀ṣe àbí ìyàwó oníṣẹ̀ṣe. Cooperative lásán pé kọ́ máa gbà kọ́ lè máa mọ́ta lọ sẹ́nu àwọn kan, wọ́n ń jagun bílẹ̀ Yorùbá ṣe máa dá, àárí gbé kalẹ̀ àfi ebú. Ẹ wo, Áfíríkà yàtọ̀ sí Europe o. So ìwọ̀nba ni mo lè sọ, ìwọ̀nba ni mo lè sọ. Àwa ti rí, a ti bá yín rìn débì kan, a dẹ̀ ti rí yín. Wèrè kan bá mi sọ̀rọ̀ lóru, ń sọ fún mi pé ẹ òun ò mọ ibi tí mo dúró sí, pé ìgbà Yorùbá Nation lòun ti gẹ̀ẹ́tì mi. Ẹ̀yin tẹ́ dẹ̀ ríra yín láì gba Yorùbá Nation yẹn bó lẹ bá dé. Adúpẹ́ pé nǹkan tẹ́ ẹ rò kó ṣẹlẹ̀ sí Májàsọ́lá kò ṣẹlẹ̀ sí Ọlọ́run, orí padà kó ẹni ẹlẹ́ni yọ. Àdàbí àdẹ̀ máa sọ fún oníkálukú wa, àti mi àtẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, àdàbí á máa sọ. Ẹ má jẹ́ ká ṣe ń yí ohùn síra wa. Atare ó kéré, ṣùgbọ́n kì í ṣẹgbẹ́ ìpín ojú. Yọpin ojú ẹ̀ kó fatare sí, kó dúró fún bíi 30 minutes, wàá gbọ́ ohun tó gbọ́ rí ńjọ́ náà. Kò jẹ́ bó ṣe jẹ́. Gbogbo ẹ̀yin fans mi, ẹ̀yin customer mi tí mo jẹ níṣẹ́, ẹ̀yin tí mo jẹ níṣẹ́ powder cure stroke, asthma, hypertension, àwọ̀ká ara, àánú, gbogbo ẹ̀yin tí mo jẹ níṣẹ́ tí mi ò ráyè, àwọn nǹkan tó fà lélẹ̀ yìí o, but Ọlọ́run á fún wa láàyè. Àwọn tó bá láàní ráyè, àwọn tó ń bú wa, àwọn ni wọ́n ní rójú, wọn ní ráyè. Very soon we shall laugh over the case and over all our enemies. À ń ṣàṣeyọrí o. Ẹ ṣé. Àpótí ẹ̀rí tẹ̀síwájú adúláwọ̀.